Ǹjẹ́ gẹ́gẹ́ bí ètò wa ní òwúrọ̀ yìí, mo sọ fún yín pé kẹ́ sọ fún àwọn yín kí wọ́n wà ní etí ìgbọ́ àsìkò tí a sì fẹ́ tá a gbẹ́tò yìí sí àgbèsí nígbèsí pé ojú àwọn ọmọ ti là dáadáa lásìkò yìí ni. Bó ti ní àwọn àfa wa níkàlẹ̀ ní òwúrọ̀ yìí, àwọn àfa wa, àwọn ustaz wa tó jẹ́ pé ìlú Egypt ni àwọn ti kéwú, wọ́n sì kéwú, wọ́n tún kàwé ní ìlú Egypt. Àwọn àfa wa Umar Junaid, àwọn náà ni wọ́n wà pẹ̀lú wa ní òwúrọ̀ yìí. Salamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Tó àkí àwọn àfa wa káàbọ̀ sí orí ètò. Ìgbà tí mo wà lórí ètò lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ kékeré kan ni mò ń sọ lọ́wọ́. Mo sọ pé àfa wa bá mi lẹ́nu ọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ kọ́ sáré bẹ̀rẹ̀ lọ́wọ́ àfa kò tó pé a lọ sí abala ibi ìdíje Kùránì tí a fẹ́ lọ. Ẹ dákun ustaz, ìlú Egypt ní akásọ pé Al-Azhari ìbẹ̀lẹ̀ ẹ ó yẹ kí n fi kó orúkọ wọn, Al-Azhari, ibi wọn ti kéwù nù. Ẹ dákun, mo fẹ́ béèrè pé àwọn Egyptian ní Egypt, ní Cairo lọ́hùn, ẹ dákun, ẹ̀yin ṣé ẹ̀yin kéwù nìkan ni wọ́n máa ń ké ni? Báwo ni? Torí a máa ń gbọ́ wípé àwọn tí wọ́n jẹ́ dókítà tí wọ́n ṣe kí ní lágbàáyé jù, àwọn Àràbù ni. Ẹ dákun, báwo ni wọ́n ṣe mójútó ọ̀rọ̀ nípa à ń kàwé sí?
Bisimilahi wa alhamdulilayi suma salatu wa salamu ala rasulillah sallallahu alayhi wa sallam. A kí àwọn alájí wa elétí ọ̀fẹ́, Ọlọ́run bá yóò bá ṣe àlékún àánú Ọlọ́run bá fún yín. A sì kí gbogbo àwọn ẹni tí wọ́n wà létí gbọ́, àwọn ìyá wa, àwọn bàbá wa, àtàwọn ẹ̀gbọ́n wa, àtàwọn àbúrò wa, àtàwọn ọmọ wa. A kú ìtẹnu náà. Ọlọ́run bá yóò jẹ́ kí a bá níbi tí ẹ̀san ti lérè lọ́jọ́ gbọdọ̀ alikiyama. La hawla wala quwwata illa billahi al-azim. Nípa ọ̀rọ̀ tẹ́ béèrè, òótọ́ ni, kì í ṣe kéwú nìkan ni wọ́n ké, wọ́n good nínú gbogbo ẹni majal, ẹni tí ń jẹ́ majal ní ẹni pé gbogbo ètò, gbogbo ohun tó jẹ́ ìmọ̀ ẹni wọ́n good níbẹ̀.
gbogbo ohun tó jẹ́ Ká sọ pé bóyá bí ìmọ̀ science, ìmọ̀ ìjìnlẹ̀ science, ìmọ̀ pé ìmọ̀ doctor,
ìmọ̀ science, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n good níbẹ̀.
Ká kàwé, ká mọ̀ nípa àgbẹ̀.
Ah, dáadáa dáadáa, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n good níbẹ̀.
Ẹ̀yin tí ẹ̀ náà fàlẹ́ tẹ̀ ń gbọ́ mi ṣe é rí pé ìbéèrè kékeré tí mo béèrè, wọ́n àwọn ustaz wa ti fún wa pé gbogbo ẹ̀ pátá ni wọ́n good. Ustaz wa, ṣẹ́ni tẹ́ ẹ dáhùn yẹn, ó kọ̀ dùn mí báyìí ò gbà wá ni ìbéèrè ńlá tẹ́ dáhùn yẹn. Mi fẹ́ tún béèrè lọ́wọ́ yín pé ìgbà táwa sì rí bẹ́ẹ̀, irú yín ẹ ti lọ, Ọlọ́run ṣe tá a pè yín wá láàárọ̀ yìí, ó wá ṣe déédéé ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan tí irú yín tẹ́ lọ Cairo, tẹ́ lọ kéwú, tẹ́ tún kàwé, tẹ́ wá dé, ǹjẹ́ ohun tẹ́ ẹ rí tí àwọn Egyptian, àwọn Saudian, àwọn Qatarian, àwọn Arab yẹn báwọn ṣe ń ṣe, torí pé àwọn hospital tó dáa jù táwọn òyìnbó gan ń kù nílùú tiwọn tí wọ́n wá làwọn hospital Arab.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí ẹ̀yin sì fojú rí lọ́hùn ìgbà tẹ́ ẹ débí, ǹjẹ́ àwọn tí wọ́n kéwú tí wọ́n wà ń bí, a rí i pé wọn ò jẹ́ ká mọ̀ wípé èèyàn tún lè nẹ́kọ̀ọ́ nípa nǹkan míì yàtọ̀ sí pé kéwú nìkan. Wọ́n kàn ń polongo, wọ́n á polongo kéwú fún wa nìkan bí báyìí ni, ló fi jẹ́ pé àwọn ọmọ wa náwọn dókítọ̀, náwọn ọmọ tí ń kọ́yọ̀ ní skul, gbogbo àwọn Franco Arab wa, àwọn Christian ló kọ́ wọn bẹ́ẹ̀.
Ọlọ́run ṣàánú wa, yóò sì jọ̀nù wa. Sẹ́rí abala ibi tẹ́ lọ́hùn, ó yẹ kí a mú ètò rẹ̀ pọ́nbélé tí a fi sọ̀rọ̀ nípa rẹ̀.
Pẹ̀mí náà
Níta bá ní ká bọ́ síbẹ̀ lónìí, ètò tá a gbé wá gan a ní lè ṣe.
A ní lè ṣe.
Àmọ́ nǹkan ráńpẹ́ tí mo fẹ́ fi tó wa létí nípa rẹ̀ òun ni wípé nípa ibi tẹ́ sọ̀rọ̀ lọ́hùn, ntí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbà wá níyànjú òun ni wípé a gbọ́dọ̀ nímọ̀ nípa gbogbo
Gbogbo ohun tó wà nù ayé.
àlùpàídà Àbí, gbogbo tó wà nù ayé pátápátá, a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀, tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi ààyè lẹ̀ fún àwọn ẹni tí wọ́n ṣe mùsùlùmí kí wọ́n gba wájú wa nínú gbogbo majal, ìyẹn ni pé Nínú gbogbo ìmọ̀ ayé.
Àti fàyè lẹ̀ nínú gbogbo ìmọ̀ ayé. Àti fàyè lẹ̀ bàbá.
A gbọ́dọ̀ fi ààyè lẹ̀.
Àti filẹ̀. Ẹ̀yin náà mọ̀ ká ti filẹ̀.
Sẹ́ẹ̀rì, n tó fà á tí mùsùlùmí fà sẹ́yìn díẹ̀ òun ni pé mùsùlùmí ló síwájú tẹ́lẹ̀.
Ẹ kí wá ló fà?
Mùsùlùmí ló síwájú tẹ́lẹ̀. N tí ó fà ni pé a ti sọ pé a ti gòkè, a ti gòkè pé a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe tó jẹ́ gẹ́gẹ́ bí ìwọ wa tó yẹ ká ṣe ní a fi wá sinmi. A sì gbàgbé yìí pé kéèyàn ó gòkè, Àbí kéèyàn ó tiraka gùnkè, ó yàtọ̀ sí kéèyàn ó kéèyàn ó wà lókè kó gbìyànjú láti dúró níbẹ̀, láti dúró ní òkè tó déhùn.
Kéèyàn ó wà lókè, kó wá gbìyànjú láti maintain, kó dúró ńbẹ̀. Òun ló sì le jù kéèyàn dókè Yálà kéèyàn náwó, báwo ló ṣe ṣe tó fi dúró sórí owó yẹn tó ní tán yẹn, ó le.
Òun ló jù. Òun ni ntí ó wá fà wá sẹ́yìn díẹ̀.
Díẹ̀ ní àbúpọ̀.
Ó fà wá sẹ́yìn, ó fà wá sẹ́yìn púpọ̀ gan.
Rẹpẹtẹ ni. Rẹpẹtẹ ni.
Débi wípé gbogbo ntí máa ń bà mí lọ́kàn jẹ́ òun ni pé gbogbo àwọn dókítà wa, àwọn nurse, ó tiẹ̀ tó àwọn nurse tí àwọn ìyàwó wa bá fẹ́ lọ bímọ, àwọn kìkì ọkùnrin ni wọ́n bá níbẹ̀, tó jẹ́ pé kò síbẹ̀ ní ìlú àwọn Lárúbáwá.
Kò síbẹ̀ lọ́hùn.
Síbẹ̀, kò síbẹ̀ lọ.
Ọlọ́run ti mú yín dáadáa fa, Ọlọ́run ti mú yín wá, torí pé ẹ̀yin ẹ lọ àṣẹ ẹ sì kí lọ́dọ̀ àwọn Lárúbáwá, wọ́n ti mọ̀ pé ẹ̀ ní parọ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé ṣé mọ́ṣáláṣí là ń kọ́ káàkiri, ó sì pọ̀ rẹpẹtẹ, àkọ́ hospital, àkọ́ léèwé, mọ́ṣáláṣí òun náà láti máa gbẹ̀bí fáwọn ìyàwó wa, àbá ni máa ṣe bẹ́ẹ̀ ni. Torí Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kéwú ní ìsìn, wọ́n oyè mọ́mù ni wọ́n ń dù.
Ah, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ o. Kò lè ṣeé ṣe bẹ́ẹ̀.
Èyí tí wọ́n fi tẹ́ máa fi ran àwọn olówó wa lọ́wọ́ pé, "Ah, alájà, ẹ bá jẹ́ kí káwá bá ṣe kọ́ hospital, ẹ bá jẹ́ káwá bá ṣe kọ́ léèwé, ẹ bá jẹ́ káwá bá ṣe yọ àwọn tó wà ní ẹ̀wọ̀n tí ó jẹ́ mùsùlùmí kó wọ́n bá di nǹkan míì." Ṣùgbọ́n ní kálukú wò pé, "Ah, mo ti kéwú, mo ti dé, báwo ni wọ́n ṣe kọ́ mọ́ṣáláṣí fẹ́mi náà tẹ́mi náà di mọ́mù?" Mọ́ṣáláṣí wa pọ̀ rẹpẹtẹ, kò sí ìgbàgbọ́ nínú ẹ̀.
Ẹ sẹ́rí, ẹ ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan wípé àwọn ẹni tí wọ́n lo ààyè tí à ń sọ wípé kí wọ́n kọ́ yìí, àwọn ni a gbọ́dọ̀ prepare.
Prepare,
A gbọ́dọ̀ prepare náà kó tó di pé àwọn máa kọ́ àwọn àyè yẹn, nítorí pé tá a bá bẹ̀rẹ̀ sí kọ́ àwọn hospital nǹkan kan nísìnyí, Àwọn náà ni wọ́n lò ó.
Àwọn Christian náà ló lò.
Ẹ ti sọmọ́rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀yin ni mo fi ní kò yẹ Kí ká túmọ̀ pààrà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan.
Ẹni wọ́n sọ pé àwọn tá a fẹ́ prepare. Ẹ ti rẹ́ẹ̀bì yín pé gẹ́gẹ́ bí iṣẹ́ yín, ẹ̀yin ṣe ìdílé tàṣí àrẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ má ti darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń bẹ́ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run kó síjú àánú wa, kó ṣàánú wa.
Ìmọ̀tẹ́ gbé déhùn, ẹ sì gbóòótọ́ dé pẹ̀lú ògo Ọlọ́run. Irú àwọn àáfàá wa báyìí, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá ń lé, ẹ dákun, ẹ̀yin tẹ́ sì náwó, tẹ́ nọ́lá, ẹ súnmọ́ àwọn tí wọ́n jáde tí wọ́n lọlẹ̀ Lárúbáwá yìí. Ní àwọn oríṣiríṣi wọn ló wà o. Àwọn kan wà, àpò tí wọn làwọn fẹ́ jẹun sí o. Àwọn kan sì wà, wọ́n á bá yín sòótọ́ ọ̀rọ̀, wọn ò ní bá yín dúpẹ́ kọ́ mọ́ṣáláṣí fáwọn káwọn lè jẹ̀ mọ́mù. Wọ́n á sọ ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ pé báyìí láṣẹ ṣe. Wọ́n dẹ̀ jẹ́ kọ́ mọ̀ ní sí pé Islam fà sẹ́yìn. Ojú òpó wa sílẹ̀ fún wa lóòrọ̀ yìí, 97 24 26 26 náà ní ojú òpó, 92 03 60 31. Ẹ̀yin ọmọ kéékèèké ni a pè, ẹ wọlé, ẹ sọ ibi tẹ́ ka Kùránì dé, ibi tẹ́ ha Kùránì dé. Àwọn ìmọ̀ọ́mù wa, àwọn àfa wa, wọ́n wá fún wa ní ìbéèrè láti ibi tẹ́ ẹ bá sọ pé ẹ ka Kùránì déhùn ẹ pẹ̀lú ògo Ọlọ́run. Ó yẹ kó bá a sọ̀rọ̀ níwọ̀n bá díẹ̀ kó tó ti pé a bẹ̀rẹ̀ ètò yìí ni, ṣùgbọ́n àsìkò sí bóyá tá bá gbà yín tán, á jọ ní gbólóhùn. Sport FM, hello.
Inshallah.
Ọ̀nà tí kò lójú òpó, 92036031, 92 03 60 31, 97 24 26 26. Rice ń bẹ́lẹ̀ tó jẹ́ 5 kilo, aṣọ ń bẹ́lẹ̀, Kùránì ń bẹ́lẹ̀, rédíò ń bẹ́lẹ̀, òmò ń bẹ́lẹ̀. Eléyìí àǹfààní ni fún gbogbo àwọn ọmọ wa láti jẹ ẹ̀bùn yín lójúlẹ̀ṣẹ̀ Radio Sport FM 91.9, 91.9. Ẹ lè pè 90 07 63 61. Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù, torí ẹlòmíràn wọ̀ pé, ah, tàbí ṣé mi ní kọ́kọ́ fẹ́ wọlé ni? Ẹ má bẹ̀rù. Tẹ́ bá sì ti ń wọlé, ẹ dákun, ẹ máa yí rédíò yín sílẹ̀ pátápátá ká lè gbọ́ ohun tí ẹ wí. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ kókò lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn, yóò máa gbọ́ ohun táwa ń sọ. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ kókò lẹ́gbẹ̀ẹ́ rédíò. Sport FM, hello, hello, Sport FM.
Hello.
Ẹ dá, kí ló kọ rẹ, bolo tí ń pè wá?
Arafat. Àti àgbẹ̀mí.
Arafat láti
Ọ̀.
Adama. Arafat, ń máa gbọ́ ohun tó ń wí dáadáa.
Adamafọ ló.
Adamafọ, ẹ ohun rẹ ò jáde dáadáa. Arafat, ṣé ń gbọ́ mi? Ó sè ní kèmílẹ́gbìn àlọ́. Ẹ bá ń sọ fún, ṣé egun ní kò fi bí ẹni àbí Yorùbá?
Egun ní ká fi bí ọ ni àbí Yorùbá?
Gègé.
Gèǹgbé. Ẹ dákun, ẹ bá mi kó lẹ́gbẹ̀ẹ́, ẹ bá mi gbé rédíò kó lẹ́gbẹ̀ẹ́ Arafat pátápátá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ lè kò lè máa gbọ́ rédíò kó tó máa gbọ́ ra ẹ̀ lórí tẹlifóònù. Ọ̀rọ̀ tó bá ń sọ ò ní jáde, àwọn ò ní gbọ́ dáadáa bí o. Ó yá, bisimilayi fa.
Ne Arafat o fɔ yẹn bia. Papa fɔ do to se nke mu jagblɔ nyuie ɖe ebe ɖe fike o lé ɖo tame le Alquran me o eɖoa me enu ke mi dza wa mi le dzi be ahun Alquran eye anɔ ŋlẽ awo awo eke o lé ɖo tamea eye me mi dza bi o le.
Láti súra wo sí súra?
So sura ke ye o lé ɖo tame o so sura ke o so yi sura ke me o, est ce que juzu ama ya alo sabi isma rabbika la ala?
Sabi.
Fika o lé ɖo tame o?
Sabi.
O lé ɖo tame so sabi sɔ yi suratu nasa.
Ɖoa ekpata ɛ mdza biɔ le eɖe kpekpe me eye mdza biɔ le me.
Òní gbọ́ àfihàn lè mẹ́yọ́ rẹ̀.
Hɛn. Mais o lé ɖo tame so sɛbi. Fifia sɛbi ko lé ɖo tame wa eye mdza biɔ le me. Anglais so sanuqri a'udhu billahi minash shaitani rajim. Sanuqri'uka fala tansa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا.
Tọ́ telefona, tọ́ telefona. Biɔbiɔ ve gɔn ele nyi be anglais so afala yanzuruna ila al-ibili kayfa khuliqat. Aya o la te ŋlɛ wa? O la te ŋlɛ wa alo ma te ŋlɛ o? O mu le ɖo ŋku o.
To Arafat. Arafat.
O kata kɔkɔ dada.
Wọ́n lọ
ìbéèrè àkọ́kọ́, ìbéèrè àkọ́kọ́ ó dáhùn.
Ó dà, wọ́n ní kí ni wọ́n á lè fún ọ náà? Ó dà, ó wàá gba rice 5 kilos, ó ti ẹ̀ gbìyànjú àkọ́kọ́ o.
Masha Allah.
Arafat, ó wàá gba rice 5 kilos. Ẹ jẹ́ kí tí pẹ́ẹ́ntì tó ń pè wá yìí náà, Sport FM, alo.
Alo, salaam alaikum.
Wa aleykum salaam tó kí ló kọ́ bẹ̀rẹ̀ tí ń pè wá?
Èmi Arshad láti Sìkọ̀nkọ́ndí.
Ẹ́?
Èmi Arshad láti Sìkọ̀nkọ́ndí.
Arshad láti Sìkọ̀nkọ́ndí. Tó níbo ni súrà wo sí súrà wo ló kà?
Juz Mulk.
Juz Mulk.
Juz Mulk.
Allahu Akbar.
Masha Allah, masha Allah. Ẹ ọ̀dà kò burú. Juz Mulk tó wíwùn ni ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Kó lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Kó lè bá.
Kó wọn lè jáde dákun.
Juz Mulk tó wíwùn sọ ha dé Suratu Nas ni àbí Mulku nìkan ló ha?
Mo ha dé Suratu Nas.
Ó ha dé Suratu Nas, masha Allah. Ọ̀dà kò burú. Ẹ abiọ́ léèrè ìbéèrè méjì. Ọ̀ya láti a'udhu billahi minash shaitani rajim. Wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bidhati sudur. Continue.
أعوذ بالله من الشيطان الرجيم. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
Hasbuk, hasbuk. Ó dà bẹ́ẹ̀.
أولم
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Tá a bá fẹ́ ọmọ ilẹ̀, òun nìkan ni ó gba gbogbo jókòó.
yóò gba gbogbo kiri ìtọ̀ tó Arshad láti pẹ̀lú kọjí.
Ọgbà, ọgbà.
Tọ́lú ẹlòmíì ti bẹ̀rẹ̀ lójú òpó. Arshad láti pẹ̀lú kọ́jí, wàá gba 5 kilos, á tún fún ẹ ní rédíò kan sí.
Masha Allah.
Torí ibi tó wà kúrò àdìdẹ yẹn, ibi tó jìn ní pẹ̀lú ògo Ọlọ́run. Alhamdulilayi. Alẹ́ lómi tó ń pè wá lókè lọ, Sport FM, alo.
Salaam alaikum.
Wa aleykum salaam tó ra kàtó kílókè bẹ̀rẹ̀ tí ń pè wá?
Èmi Yasa láti Àtitẹ́.
Rashad.
Yasa.
Yasar láti Àtitọ́ ẹ náà, bisimilayi.
Ọ̀dà kò burú. Ẹ níbo ló hade?
Nas.
Lọ hakura.
Fọlọ. Nas. Fọlọ Alukọ̀rí an.
Suratu Nas, láti Suratul Qari'a dé Suratu Nas. Ẹ ó gbìyànjú, ó gbìyànjú. Ẹ nísìnyí n ta fẹ́ bi ọ́ léèrè òun ni pé Suratu Takathur, Suratu Takathur, ó yá kà láti bẹ̀rẹ̀ rẹ̀.
ألهاكم أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر.
كلا سوف تعلمون. كلا لا ثم كلا سوف تعلمون. ثم لو تعلمون علم اليقين لترون الجحيم.
Latarawu wu wu latarawunna aljahim.
لترون الجحيم.
Hu wù ni.
لترى
Wù wà wù wù.
لترون الجحيم. ثم لتسألون يوم.
Ó fò kan bẹ́ẹ̀, ó fò ẹyọ kan níbẹ̀.
Yasar àtàtìtọ́ ẹ ó tiẹ̀ ti ó ti gbìyànjú, ó sì yẹ kí àmọ́ ó dáa, kọ́kọ́ gba ọmọ méjì náà bóyá o sì lè padà wá. Kọ́kọ́ gba ọmọ méjì náà torí kò yẹ kó má lè ka súrà tí wọ́n fún ọ. Àtúnlẹ̀mí tí wọ́n tún pè wá, Sport FM, alo.
Salaam alaikum.
Wa alaikum salaam tó kàkà kílẹ̀ kọ́ bẹ̀rẹ̀ tí pè wá.
Èmi Sọfíà láti Sọ̀pọ̀n Kọ́njí.
Sọfíà láti Sìkìlẹ̀ ní Kọ́jí tó ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò, Sọfíà kó lẹ́gbẹ̀ẹ́ rédíò.
Mo fẹ́ ka wá àlùfáàjì.
Irọ́, ìbọ̀lọ́ ha dé súrà wo ni? Wọ́n kọ́ ló sọ súrà.
Ìwọ kọ́ ló sọ ìtọ́fẹ́ kà. Ẹ láti súra wo ló ti ha? Ọha láti wà dúhà dé súratu Nas.
Ẹ.
So ha dada àbíọ́ lèrè ìtọ́ bá wù wá níbẹ̀ ni o.
Ẹ.
Ọ̀ya ọkà ara'ayta alladhi yanha. Ọ̀ya, continue.
أعوذ بالله من الشيطان الرجيم. أرأيت الذي ينهى عبدا إذا صلى. أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى. أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى. أرأيت إن كان على الهدى.
Ó ti wí tẹ́lẹ̀, continue, ó continue yòókù ni.
أرأيت إن كذب وتولى. ألم يعلم بأن الله يرى. كلا لئن لم ينته لنسفعا بالناصية. ناصية كاذبة خاطئة. فليدع ناديه. فليدع الزبانية. كلا لا تطعه واسجد واقترب.
Ó gbà.
Akbar.
Ó gbà, masha Allah, masha Allah.
Sọfíà láti ìpìlẹ̀ Lúkọ́jí, ó dáa, á fún ẹ ní aṣọ. Ọmọ ọdún mélòó ni ẹ lọ? Ọmọ ọdún mélòó ni ẹ lọ kálọ̀ mọ̀ yọ̀pá tó jẹ, Sọfíà?
Never.
Ọmọ ọdún 9. Aṣọ ọ̀pá mẹ́ta yóò tó ẹran ó fi rán kaba. Ó dáa.
Jazakumullah khair.
Àmín, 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 àmín. Tó alẹ́ lómi lójú òpó tí wọ́n tún pè wá ní òkè lọ́hùn, Sport FM, alo.
Salaam alaikum.
Wa aleykum salam, kí lorúkọ rẹ o?
Meyasó nìkanàpẹ̀ kọ́mi ní Zainabu Akọ́rẹ̀dé.
Zainabu Akorede.
Sinabu Akorede Yọmísó Ìkànnàpọ̀ ẹ̀. Ok.
Masha Allah.
Afa.
Kí ló nuka o lè do ta mẹ́ o le Alquran mẹ́ o kew kew o lè do ta mẹ́ o.
Alam Nashra.
Alam Nashra, o lè so Alam Nashra sọ yi Suratu Nasa.
Ẹ.
Ma bi o ede kpekpe ma bi o le melo wala tɛ ya.
Ẹ.
Ọya, enuko la ŋlɛ fifia ele nyi bismillahir rahmanir rahim. وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة.
Alam Bismillah.
وما تفرق الذين
Alam tara kayfa fa'ala.
No, no. Ah, kí ló Zainab ló korúkọ rẹ̀, Zainab Akorede. Ọ nǹkan ibi tó ń ohun tó ń fún ọkọ nù, ohun tó ní kó kàkọ́ ló ń kà ń Zainab.
Ẹ sọ egun fún egun lọ́gbọ̀n.
Zainab ọ̀làtúrọ́fà wọn.
Alam tafara.
Ah, rọ ẹ jẹ́ ká tó gbẹ tó wà lẹ́yìn Zainab yìí.
Ká gbẹ lómi.
Sport FM, alo.
Àwọn tí kò ní ojú òpó èyí tí ẹ̀ ń tẹ̀ wá pé ẹ fẹ́ mọ ojú aago, 97242626 náà ní ojú aago lókè lọ́hùn àti 92036031 náà ní ojú aago, ẹ̀ sì lè pé 90076361 náà ní ojú aago ní òwúrọ̀ yìí. Sport FM, hello.
Hello.
Salamu aleykum, kí ló kọ́ ibi lẹ́sìn pè wá? Kí ló kọ́ yín?
Orúkọ mi ní Munira.
Munirat láti àdúgbò bo?
Amtieve.
Láti Àmtíèvé tó, bisimilayi afa.
Ẹ Munira, sọ gbọ́ Yorùbá dáadáa?
Ẹ.
Ọ̀ya, ẹ kí ló há sórí láti kéwú, kéwú ló há sórí láti bo títí dé Suratu Nas?
Nabai.
Ẹ Suratu Nabai, mashallah. A jẹ́ pé ń bi ọ́ léèrè tó wù mí níbẹ̀ ni o.
Ẹ.
Ẹ̀hẹ́n, kése ìwọ ni ó sọ ìtọ́fẹ́ ká. Ọ̀ya, ẹ Suratu Takwir, ọ̀ya kàkà gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت فلا أقسم بالخنس.
Mashallah. Mashallah.
Allahu Akbar.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Allahu Akbar.
Tá a bá filẹ̀ yóò lọ gbogbo àsìkò tán o.
Ẹ̀yin Munirat.
Ọgbà, ọgbà, ọgbà dáadáa.
Ọmọ ọdún mélòó ni ẹ?
Ọmọ 12.
Ọmọ ọdún 12. Ah, ìwọ tí wọn lọ bí ọ̀pá mẹ́rin báyìí. Ó dà, Munirat á fún wọn náà ní aṣọ pẹ̀lú Quran ẹyọ kan.
Mashallah, mashallah, mashallah.
Tó fi ṣọdún.
Ọlọ́run bá fún gbogbo àwọn ọmọ wa tí wọ́n kà lálùbáríkà.
Àmín, àmín, àmín. Alẹ́ nìkan tó tún kù wá lóhùn. Sport FM, hello.
Ọlọ́run ló ṣeun.
Sport FM, hello.
Ẹnìkan tó fẹ́ wọlé.
Sport FM, hello. Hello.
Hello.
Ẹlẹ́kùnrin kọ́ ló tún kù wá.
Abdulsami láti Lọ́mùnàbá.
Abdul Semiu.
Láti Lọ́mùnàbá.
Láti Lọ́mọlọ́fà, bisimilayi.
Abdulsami.
Naam.
Kaifa halak?
Alhamdulillah.
Ẹ ọ̀kàrí ẹ láti bo ló ti ẹ ń bo lọ hade, ń bo lọ hade?
Mujadila ila nas.
Mujadala, ẹ àwọn ọlọ́pàá ńlá nu, mashallah. Ẹ ọ̀dà kò burú, Ọlọ́run yóò fún wa ṣe pẹ̀lú rọrùn. Ẹ ètò wù mí ní bíọ́lẹ̀ rẹ̀ ń bẹ́ o. أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي. أيا.
Ní gbọ́ bẹ̀rẹ̀ dọ̀.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم. أيا.
أعوذ بالله من الشيطان الرجيم. وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم، إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين.
Masha Allah, masha Allah.
Allah akbar, Allah akbar.
Ó kù àyà kan.
Ó yá, wọn ní kọ́ àyà kan.
Wáàsìl, wáàsìl. Àyà kàyókù, kàyókù.
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
Ọgbà. Kàkan sí, kàkan sí.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
Masha Allah.
Masha Allah.
Masha Allah, masha Allah.
Ẹ Abdulsamiu.
Naam.
Bí wọn tiẹ̀ mọ tí mo lè fún afa.
Orí wa wú.
Orí mi kò wú ni.
Ara wa sì yá.
Ẹ̀bùn mi ò wá tó nǹkan tó dáa. Ẹ̀yin Abdulsamiu, pẹ̀lú ògo Ọlọ́run, ó wàá gba aago kan lójúléṣẹ́ Sport FM.
Masha Allah.
Ó wàá gba rice 10 kilo kan lójúléṣẹ́ Sport FM. Ó tún gba òmù ẹyọ kan sí pẹ̀lú ògo Ọlọ́run, inshallah.
Masha Allah, masha Allah.
Allahu akbar.
Ah, Ọlọ́run bá fún ní àlùbáríkà àti gbogbo àwọn ọmọ wa yòókù.
Ọlọ́run ló ṣe àtìlẹ́yìn tó kù wá Sport FM.
Salaam alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ̀mí Yasa ló padà wá.
Arafat.
Yasa.
Yasara, ok, Yasara ló padà wá. Ó yá, àfa béèrè.
Yasar. Ẹ ó ti kà kan lẹ́ẹ̀kan àbí?
Ẹ kò rí kà.
Ẹ kórìkà dáadáa. Ẹ ibo lọ sọ pé wọ́n á dé lẹ́ẹ̀kan náà?
Alukọ̀rí ànfùwá nas.
Alikọ́ríà fi wá nurse. Èyí tó wù mí ní bí ọlẹ́rìí ọ gbọ́dọ̀ wojú Kùránì o.
Ẹ.
Ọ̀ya, Suratul Humaza. Suratul Humaza.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة.
Tún wí, tún wí, tún pè.
ويل لكل همزة لمزة.
Ó wọlé.
الذي جمع ماله وعدده. يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة. وما أدراك ما الحطمة. نار الله مؤقدة التي تطلع على الأفئدة. إنها عليهم مؤصدة في أمد ممددة.
Allahu akbar.
Ó kà, ó kà, àmọ́ àárín kan nínú tajwid òun ni kò pè dáadáa.
Kò dáadáa.
Narullahil muqada. Àmọ́ fún ká fi fún àwọn ọmọ wa yòókù ní ìwúrí.
Ìwúrí.
Alhamdulilayi, ó kà.
Alhamdulilayi. Yazar láti àtitọ́ ẹ, ọmọdún mélòó ni ẹ?
Juzan.
12 ans.
Ọmọ ọdún 12.
Ah, o kò yẹ kó ka súra yẹ kékeré tẹ́lẹ̀. Ó dáa, kí mo tẹ̀lé fún ẹ ná, kí mo lè fún ẹ ná. Ó dáa, wọn náà wàá gba ráìsì 5 kilo.
Masha Allah, masha Allah, masha Allah. Ẹ Kó mójútó dáadáa.
Ó ṣe. Kó mójútó.
Kó tètè dé sẹ́bi, kó tètè dé àmọ́ sóti yé.
Alẹ́ lómi tí wọ́n tún pè wá Sport FM. Alo.
Alo.
Salamu aleykum, lórúkọ ibi lọ́sí pè wá?
Orúkọ mi ni Muhammad.
Muhammed látàdúgbò wo? Látàdúgbò wo?
Ìkọ̀nàpọ̀.
Ìkọ̀nàpọ̀ ẹ̀. Kó lẹ́gbẹ̀ẹ́ rédíò, kó lẹ́gbẹ̀ẹ́ rédíò tó. Bisimilayi afa. Kó lẹ́gbẹ̀ẹ́ rédíò, dákun.
Muhammad.
Naam.
Ẹ ń bọ̀ lọ hade.
Láti Mulk lọ sí Nas.
Masha Allah, masha Allah. Láti Mulku lọ sí Nas. Ọ̀dà kòbó ọkà súra yìí fún wa nísìn. Súra tí ìbẹ̀rẹ̀ rẹ̀ jẹ́ sa'ala sa'ilun bi'adhabin waqi'.
Naam.
Aya kà fún wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سأل سائل بعذاب واقع. للكافرين ليس له دافع من الله ذي المعارج. تعرج الملائكة والروح إليه.
والروح إليه في يوم كان مقداره 50,000 سنة. فاصبر صبرا جميلا. إنهم يرونه بعيدا ونراه قريبا. يوم تكون السماء كالمهل وتكون الجبال كالعهن ولا يسأل حميم حميما.
Ah, hasbuk, hasbuk, masha Allah, masha Allah. Ìbéèrè kejì, yursili samaa alaykum midrara.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Masha Allah, masha Allah.
ما لكم لا ترجون لله وقارا.
Allahu akbar.
وقد خلقكم أطوارا.
Masha
ألم تروا كيف خلق الله سبع سماوات طباقا وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا.
Hasbuk, hasbuk, masha Allah.
والله
Tá a bá dá dúró kò ní dúró.
Ó ló ti dá bẹ́ẹ̀. Àwọn tó ta wà ń bí kó má dàkẹ́, wọ́n ti dá bẹ́ẹ̀.
Ọlọ́run kó bá a fún lálùbáríkà àti gbogbo àwọn ọmọ wa pátápátá.
Allahu Akbar, Allahu Akbar.
Masha Allah, masha Allah. Irú àwọn ọmọ wa yìí ni à ń fẹ́ nínú àwọn musabakat, àwọn ìdíje, àwọn ìdíje Quran.
Allahu Akbar. Ló fi jẹ́ pé ṣẹ́rí ìta ń ṣe original nítorí pé international àwọn míì ń pè láti sẹ́kánsì, láti Dapango. Àǹfààní ló jẹ́ fún olórí rédíò torí rédíò kárí gbogbo bí làwọn ọmọ fi ní àǹfààní gbogbo eléyìí.
Àǹfààní, bẹ́ẹ̀ni, Alhamdulillah.
Muhammed, mo ti fẹ́ fún Muhammed nísìn. Ó dáa, ah, ṣàgùnmọ́. Ó dáa, ń fún Muhammed ní aṣọ, ó wàá gba aṣọ, ó fà aṣọ ṣọdún, ó gba 5 kilo, ó gba rice 5 kilo.
Masha Allah, masha
Ó tún fún ní òmò ẹ̀ kọ sí pẹ̀lú ògo Ọlọ́run tí Kùránì mi bá dé, torí Kùránì ń bọ̀, ó gba Kùránì kan sí, inshallah.
Masha Allah, masha Allah. Ọlọ́run fàlùbáríkà
Inshallah, ṣó ti gbọ́?
Àmín.
Tó ẹ jẹ́ kí a tún gbẹni ẹni méjì péré ló kù tá a gbà náà sí. Sport FM, alo, salamu aleykum.
Wa alaikum salam.
Kí ló kọ ẹbí tí pè wá?
Ẹ̀lẹ́mìnà láti àgọ́.
Amudalat láti àgọ́ iná.
Amdalatu, ṣé dáadáa ni?
Àdúpẹ́.
Mo rò pé ọgbọ́ Yorùbá dáadáa ń tiẹ̀.
Àdúpẹ́.
Níbo ni láti ibo lọ hade?
Suratu Naba.
Suratu Naba ila Nas, min suratu Naba ila Nas, masha Allah. Ọ̀dà kò burú. Fún ìjọba àsìkò, ó kà á fún wa láti inna lil muttaqina mafaza.
Bismillahir Rahmanir Rahim. Innal muttaqina mafaza hadaiqa wa a'naba wa kawa'iba atraba wa ka'san dihaqa la yasma'una fiha lagwan wala kizaba jaza'an min rabbika ata'an hisaba. Rabbis samawati wal ardi wa ma baynahuma ar-rahman la yamlikuna minhu khitaba. Yawma yaqumu ar-ruhu wal malaikatu saffan la yatakallamuna illa man adhina lahu ar-rahmanu wa qala sawaba. Dhalika al-yawmul haqq. Faman sha'a ittakhadha ila rabbihi ma'aba. Inna anzarnakum 'adhaban qariba. Adhaban qariban yawma yanzuru al-mar'u min إنا أنذرناكم عذابا قريبا، عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا.
Mashallah, mashallah.
Allahu Akbar.
Ọgbà, ọgbà.
Ah.
Alhamdulillah.
Gbogbo àwọn ọmọ yìí ti jẹ mí lẹ́bù tán, èyí sì nẹ́bù rẹpẹtẹ ńlẹ̀ báyìí. Amdalat láti àgọ́ ẹ̀bùn ní fúnisi ọ̀dà Amdalat, ọmọ ọdún mélòó ni ọ́?
14.
14. Ọ̀dà ẹ̀wọ̀n náà ó gba aṣọ, ó mọ̀ fi ó fi rán kaba yẹbúyẹbú ẹ̀, ó gba aṣọ, á sì fún ẹ ní 5 kilogram ráìsì kan.
Mashallah,
Ráìsì mi ti tán, ẹ dákun, pẹ̀lú lóògbọ́lọ́ àmì tí kùránì bá dé, ó tún gba kùránì kan sí, torí kò tí sí kùránì mi lẹ̀.
Mashallah.
Ọlọ́run ló ṣe.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run.
Ẹ̀yin ìyá wa tẹ̀lé, ẹ dákun, ẹ má dá wa dá ètò yìí, torí àtúnṣe ètò yìí ní ọ̀la, á tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Ẹ̀yin ìrẹsì mi ti tán, aṣọ náà ti re bí àná, ẹ̀yin kùránì òun ló ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká fi ẹ̀bùn ká fi ti ètò yìí lẹ́yìn. Ẹ lè fún wa ní ìrẹsì 5 kilo, 5 kilo káwọn ọmọ yóò jẹ. Ẹ lè raṣọ wá. Ẹ̀yin ẹrú Ọlọ́run kan lọ́rọ̀ rẹ lé wa kùránì tí ó yẹ kó ti dé báyìí, ẹrú Ọlọ́run tí ń ṣètò yún òun náà, wọ́n ní ó ń bọ̀ lọ́lọ́run, yẹ kó ti dọ́dọ̀ wa lálẹ́ àná. Àwa la lọ gba kùránì náà, ọ̀dọ̀ wa ló wà, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run tí wàá fi tọ́la, àwọn ọmọ tó wàá gbẹ̀bùn wọ́n máa gba kùránì wọn. Ẹ̀yin rédíò, ẹrú Ọlọ́run ọba tí wọ́n fún wa ní rédíò, àwọn ọmọ alájà wa àròṣàdín, àwọn ni wọ́n ṣe ìyún inú ẹ̀bùn wọn tó kù náà látó fi kún ẹ̀bùn tiwa. Kí Ọlọ́run bá láàánú kí oṣù kú nísìnyí fún àwọn náà. Gbogbo àwọn tó wọ́n ràn ètò yìí lọ́wọ́, Ọlọ́run dákun bá ṣe dára fún yín. Ẹ jẹ́ ká gbẹ nìkan péré sí káfíkó lórí ètò yìí. Sport FM, alo.
Alo, salam alaikum.
Wa alaikum salam. Kí ló kọ́ bẹ̀rẹ̀ sí pé wá?
Mashallah.
Yunus láti Àgọ́.
Yunus láti àgọ́ yìí náà, bisimilayi.
Yunus, sọgbọ́ Yorùbá dáadáa?
Bẹ́ẹ̀ni.
Abẹ́gun ni ká sọ. Ọ̀dà kò burú. Níbo lọ ha dé? Níbo lọ ha Quran dé?
Suratul Wal-Layli títí last.
Mashallah, mashallah. Ọ̀dà kò burú. Ó kà láti Suratu Duha. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة والأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
Mashallah.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Masha Allahu Akbar.
Allahu Akbar. Ah, ìmọ̀ bí ti fẹ́ gbà lórí ètò ìmọ̀ o. Gbogbo àfa ẹwọ bẹ́ẹ̀ ẹ̀bùn tó wà nílẹ̀ wọ́n ti àwọn ti kó gbogbo ẹ̀bùn jẹ tán.
Bẹ́ẹ̀ni. Bọ́lá ń ṣe kádàrá rẹ̀.
Allahu Akbar. Yunus, ìwọ náà wàá gba aṣọ àti Kùránì ẹyọ kan.
Ọdún mélòó ló?
Ọmọ ọdún mélòó ni ọ́?
Vita.
Wítàn. Allahu Akbar.
Masha Allah, Masha Allah.
Allahu Akbar. Ó wàá gba aṣọ àti Kùránì ẹyọ kan. Wọn nítorí ní ráìsì nílẹ̀ mọ̀ bá fún ráìsì kún tó àtúntò báyìí lọ ní orí ètò wa láàánú ibi ìṣẹ́jú kan sí kejì. Àtúnpadà bọ̀ wá sí orí àtẹ́kọ̀ọ́ èyí tẹ̀pẹ́ wá gbogbo èèyàn ọmọ yìí pátápátá àkìyìn o, ẹ kò ṣe takuntakun jẹ́. Ìṣẹ́jú kan sí kejì mò ń padà bọ̀ wá. Àfáwà, láàrin ìṣẹ́jú kan, ẹ dákun, ẹ bá wa dágbére fáwọn èèyàn, ìṣẹ́jú kan péré ra ní.
Alhamdulillahi thumma salatu wassalamu ala rasulillah sallallahu alayhi wa sallam. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A rí i pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa á láṣẹ ni o, ó ní iqra'u al-Qur'an, ipe ẹ máa ka al-Qur'an, fa innahu ya'ti yawma al-qiyamati shafi'an li ashabihi, wípé nítorí pé tó bá dijọ́ gbé al-qiyama, al-Qur'ani Ọlọ́run yóò mú wá Ní ẹ̀dá ènìyàn yóò wá máa sì pé àwọn ẹni tí wọ́n ń kà láyé.
Allahu Akbar.
Iná ni ó fi ṣe pàtàkì fún wa láti mójútó Al-Qur'an al-Karim. Ọlọ́run ọba kó ṣe ní rọrùn fún wa.
Àmín.
Kódà gan, Ànábì sọ débi wípé ẹni tó bá há Al-Qur'an sórí, tí ibà máa ń kà dáadáa, wípé òun àti àwọn màláíkà ni wọ́n jọ máa ṣọ̀rẹ́, ni wọ́n jọ máa rìn. Àmọ́ ẹni tó bá jẹ́ pé ń ṣẹ̀ṣẹ̀ ń kọ́, tó jẹ́ pé ó ní ìmọ̀ ní lára láti mọ̀ wípé kó mójútó o, nítorí pé ẹ̀san ńláńlá méjì iná Ọlọ́run ó san fún. Ọlọ́run ó san lẹ́san Al-Qur'an tí ń kéwòn, Ọlọ́run ó tún wá san lẹ́san ìtiraka tí ń ṣe kó tó di pé ń mọ Al-Qur'an ní sẹ́yìn pé kò sí tó tó bẹ́ẹ̀. Ẹ̀yin náà ni a fi dágbére fún wa lórí ètò yìí. A sì ń kí gbogbo àwọn tí wọ́n retí kíkí wọn lọ́dọ̀ wa. Salamun alal madina min ulama'ina, salamun alal baqina min khulafa'ina, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ọ̀tún òun náà ni àwọn afọwọ́ àti kíwa yìí àtúbúrọ̀ yìí. Ẹ dákun, ẹ pè mí lórí 90076361 fún ẹ̀tẹ́ tó fẹ́ fún ẹ̀bùn oníkúrò àwọn èèyàn wúlulé láti fi kún àwọn ẹ̀bùn tí a tún ní tó bá dọ̀là káwọn tó wọn tún lè jẹ̀bùn tó ajafún. Alhaji Malik òun ni technician, ambassador Alhaji Muhammed Sọlù Elétí mi jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ mi náà ní Kamarudin Lajọ́rìn lórí ètò yìí. Akéwì tẹ́ pè wá lójúmọ́ tòní. Ó di ọ̀la nígbà tó máa pàdé, inshallah. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.